Consider other people wey dey video too now.
Àṣì aya aláyélúwà kábíyèsí ọba òfin òfin
Na their own personal this thing be so. That one no mean no be only you dey video now.
aya ló dá.
I understand. Why I dey consider other people also? If say na person dey enter your shop like that, you know I go take for body now.
Ẹ jẹ́ kó máa lọ bẹ́ẹ̀. Tí ẹ bá pè wọ́n lọ́mọdé, wọ́n dá ìlọ wọ́n sì gbàjà ká máa ná. Olórí ẹkú kalẹ̀ ẹkú ọdún yìí àṣẹ iṣẹ́ mi ọdún láyé. Olórí ọdún jẹ́ kó sọ fún ọ wípé àgùntàn fẹ̀yìn rìn lọ ọ̀la mẹ́gbẹ́rún wà ní kò sá àgùntàn tí ó bá àgọ́ fún. Ìyálájé, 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 Ọlámídé, àná Ọlámídé, àná Ọlámídé Bàdó, Ọlámídé Bàdó, àná Ọlámídé, ọjọ́rá, ìyálájé, ìyálájé, kí ló ń bá wọn jà o? Ìlara, ìlara. Àná Ọlámídé Bàdó, ìyálájé, ó yá kí ló ń bá wọn jà o? Ìlara, ìlara. Ó yá àdúrà ọmọ Fọlákẹ́, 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 Fọlákẹ́. Ó yá bí tèmi bá dé tó ní sùnbọ̀dọ̀là ọba lè kọrin bí ọjọ́ mẹ́fà. Kò sí kìíní kan tó lè ṣẹlẹ̀ àlùjọ rẹpẹtẹ. Kó má lọ bẹ́ẹ̀, àná Tọ́lámídé Bàdó, kí ló ń bá wọn jà o? Ìlara, ìlara, kí ló ń bá wọn jà o? Àná Ọlámídé tún sọ fún ọ wípé ó yá kọ́ máa bú ẹ, èébú òṣó, èébú òṣó, kọ́ máa bú ẹ, èébú òṣó. Àná Ọlámídé ọ̀pọ̀ ẹ̀gẹ́dẹ́ ń dàgbà, inú Ádámọ̀ ń bàjẹ́. Ọ̀pọ̀ ẹ̀gẹ́dẹ́ ń dàgbà, inú Ádámọ̀ ń bàjẹ́ o, kọ́ máa bú ẹ, èébú òṣó. Tó bá wọ́n ṣe bẹ́ẹ̀ nítorí àná Ọlámídé Bàdó. Kó máa lọ bẹ́ẹ̀. Ìyálájé Ọjọ́rá Fọlákẹ́ lọ́ra máa wulẹ̀ máa rọra ọmọ Fọlákẹ́, ọmọ Fọlákẹ́, ọmọ Fọlákẹ́, ọmọ Fọlákẹ́ o. Mo ń gbádùn ẹ, ọmọ Fọlákẹ́. Ijó kí ló bàjọ́ gbọ́dọ̀ ọmọ àrà.
Ẹ jẹ́ ká jókòó.
Ẹ jẹ́ ká jókòó.
Ṣe ẹ jẹ́ ká jókòó.
Merci beaucoup. Asseyez-vous, s'il vous plaît.
Kó tó di pé gbogbo ètò bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀bùn rèé o láti iléeṣẹ́ Simasinap. Ẹ ṣé o, wọ́n ní ká fi ṣàṣẹ.
Un cadeau de Siman.
Ẹ wọ́n ní ká fi ṣàṣẹ.
Merci beaucoup.
Ẹ bá mi já.
Pour commencer le programme.
Ẹ rà bá mi já.
Ouvrez, s'il vous plaît.
Ilé aláriwo náà ti pa. Ẹ̀jẹ̀ ẹja fi ṣàṣẹ. Ayọyọgo, ayọyọgo, ayọyọgo mọ̀gòmọ̀. Lọ́jọ́ tí bàbá fẹ́ lọ fi yọ̀yọ́ra, ọ̀rọ̀ ayọ̀ ló máa bá èmi. Wọ́n ní wọ́n bàbá, wọ́n ní wọ́n ṣe ń lọ ṣe ń bọ̀, kí ló ṣe máa lọ tó máa dé? Bóò ni ò ṣe ní dariwo nú ilé rẹ̀? Ó ní ọ̀rọ̀ ayọ̀ òun ló bá mi, ọ̀rọ̀ ayọ̀ ló máa bá mi.
Amen.
Ẹnu ọtí kì í tí. A ti lè bẹ̀rẹ̀. Pàgbé bẹ̀ yẹn gbélé ọtí àdúrà. Ntí àwọn bàbá bàbá tí a fi kí gbogbo wọn wípé wọ́n káàbọ̀ síbí. A kí gbogbo àwọn bàbá bàbá pé wọ́n káàbọ̀ síbí. Ìdílé àwọn bàbá wa ti dé o. Ẹ sì jókòó, ẹ lọ jókòó náà, ẹ lọ jókòó ibi gẹ́gẹ́ là bá gbà, ẹ lọ jókòó. Ẹ̀yin tí ẹnikẹ́ni tó bá wà níbí yìí, ẹ wá fọ́nù lásán kẹ wá kó sínú kòkò kẹ sè é pẹ̀lú omi. Ẹ jẹ́ kó jiná dáadáa. Tó bá ti jiná tán, ẹ jẹ́ kó wá máa tutù lálaalẹ́, ẹ máa mú tẹ bá fẹ́ sùn. Tẹ bá gbìyànjú ẹ̀ fún odidi ọ̀sẹ̀ kan, tí ẹ̀jẹ̀ yín tó ru tí ò bá ti wálẹ̀, a jẹ́ pé kò séwé mọ́. Ewé bambú ni mo sọ o, ewé bambú. Ó ní ewé bambú. Ṣùgbọ́n ẹni tó bá ní high blood pressure tó ti ń súnmọ́ bíi pé ó fẹ́ ní stroke, ẹ lọ wá akọ pẹ́pẹ́yẹ, ẹ lè kọ́lẹ̀ bẹ́ẹ̀ bá rí màá tuntun sọ fún yín. Akọ pẹ́pẹ́yẹ, akọ pẹ́pẹ́yẹ tó jẹ́ akọ pẹ́pẹ́yẹ tó gbó, ẹnì kan bá yín pa, tẹ́ ẹ bá lè dá pa, ẹ jẹ́ akọ pẹ́pẹ́yẹ yìí. Ẹ wá wá ògógóró ojú náà, ẹ míìsì ẹ̀ pọ̀, ẹ míìsì ògógóró ojú náà, ẹ míìsì ẹ̀ pọ̀, ẹ má.
Òde fara àbùrẹ́ wòde o. Ọba gẹ́gẹ́gẹ́ lógún o. Ọba gẹ́gẹ́gẹ́ lógún o. Ká bá mi tọ́jú gbogbo sílà. Lábẹ́dẹ́ bá mi bọ̀ bàbá mi. Ẹ kú tọ́jú kábíyèsí o. Ọmọ lára wòde o. Ọba wòde o. Wòde o. Yèyé olókun wòde o. Fáṣọlá wòde o. Ọmọ olórí ayé gbogbo wòde o. Ọba Adéyẹyè Ọ̀nìrìṣàdé o. Gẹ́gẹ́gẹ́ lógún o. Gẹ́gẹ́gẹ́ lógún o. Ọláyìnlóye o. Àríyá. Ọláyìnlóye o. Lára sọdún omi. Yèyé mẹ́fà sọ̀rọ̀ o. Lára sọdún.
Gbogbo kò sí èyí tí mi ò lè gbé lẹ̀, kò sí. Dúpẹ́ lọ́wọ́ yín, Àrígbẹ́ Cultural Troupe. Wọ́n tó di wípé a máa tẹ̀síwájú. À á ṣe àfihàn àwọn bàbá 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 tí wọ́n ti wà bí àti àwọn alálejò pàtàkì. Níbi tí wọ́n gbọ́ àti wọ́n gbọ́ Yorùbá.
On va faire les salutations.
At this very point in time, we have to introduce our personalities that are here with us. We appreciate you for being there. Distinguished ladies and gentlemen, permit me to take over. Because at this point in time, I need to introduce some of these people that are here from another planet and from another country. Màá kọ́kọ́ ṣe àfihàn bàbá wa tí mo mọ̀ pé wọ́n gbọ́ Yorùbá tí mò ń sọ. Ẹni tó ń ṣojú fún bàbá wa Kábíyèsí Ọlọ́fin Àdìmúlà Ọọ̀ni Adéyẹyè, wọ́n ti wà bí.
Le
Bàbá wa Ọba Babátúndé Awósúnlé Ẹlẹ́jẹ̀sì ti AJC Kingdom Ifẹ̀ já sọ pé kábíyèsí o.
Kábíyèsí o.
Bákan náà lára àwọn bàbá wa kábíyèsí tó wà bí náà ni bàbá wa Ọba Olóyèdé Adéyọba, the Ojima Akíngbúrẹ́ ti Òkèlùsì Kingdom, Ondo State. Ẹ jẹ́ á sọ pé kábíyèsí o.
Soyez le bienvenu, Kábíyèsí.
Kábíyèsí asúnmọ́ba níwọ̀n ẹgbẹ̀je, àjìnà sọ́ba níwọ̀n ẹgbẹ̀fà o.
Soyez le bienvenu, Kábíyèsí.
Lára àwọn bàbá wa tí wọ́n wà níbí náà láti rí bàbá wa Ọba Tinúadé Babalọ́lá Adéjùìgbé Àdèlékìní ti Ìgbọ̀rọ̀pá Àkókó, ìpínlẹ̀ Ondo. Ẹ jẹ́ á sọ pé kábíyèsí o.
Soyez le bienvenu, Kábíyèsí.
Ààrẹ ọba Ògbóni ìṣẹ̀dálẹ̀ worldwide wọ́n wà bí, Ààrẹ Adémọ́lá Ọlọ́fin Jánà, ẹ káàbọ̀ síbí, ààrẹ o. Bákan náà, lára àwọn tí wọ́n. One of the finest musicians in Nigeria,
Aujourd'hui, nous avons le beau musicien au Nigeria,
Alhaji Musiliu Haruna Ishola,
Monsieur Musiliu Haruna Ishola.
who would sing for us.
Ils vont chanter.
All of us will dance.
Nous vous dansons.
Dance on.
Oui, c'est le moment de quoi de faire la fête.
We will dance on. And besides, there are a lot of performances.
Et aussi, il y a beaucoup d'activités aujourd'hui.
Ìyábọ̀ ń bo kí ló kan Ìyábọ̀? Àwọn orúkọ tó ń dára ẹni. There will be a lot of performances.
Il y a beaucoup d'activités aujourd'hui.
Òjòdú. Honorable, I don't seem to get the French thing is getting confusing. Sometimes she mentioned Ojodu, sometimes she's mentioning Iyabo. My people,
Les gens.
Legion.
Oui.
Legion are retired soldiers now. Legion. My people will welcome you to Olokun 2023.
Les gens aussi. Bienvenue à Olokun 2023.
Revenue. Okay. Simi, don't put me in a very hot seat. Whatever I don't understand, I don't understand.
No problem.
Everybody, men and women,
Tout le monde, les mesdames et les messieurs,
old and young,
les jeunes et les vieux,
onílé àlejò.
toutes les gens présents.
Distinguished ladies and gentlemen, let me welcome and let me just appreciate and mention to you. I did not mention her name the other time, but I need to respect this wonderful, amiable young lady. She's a promoter of our culture. I respect her integrity. She's awesome. She's intelligent. She's beautiful. She's pretty. She's bold. She's accessible, friendly, calm, cool, tender, very tender and gentle. She flew all the way from France to make sure she's here to grace this occasion. Please, let's appreciate her. Ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fún. Ẹ jẹ́ ká pàtẹ́wọ́.
Merci beaucoup.
How do you mention what if you're flying all the way from France to Nigeria?
À Paris, au Nigeria.
At Paris.
Au Nigeria.
Paris, the headquarters now. What is France in Nigeria?
No, France au Nigeria.
Okay. Distinguished ladies and gentlemen, without taking much of your time, we'll call the next performance. Onílù Ọọ̀ni Àyàn Oní.
Ọdẹ sàmà mẹ́ o, ìpọ̀wọ́sà ẹ̀. Ọmọ mi, ọmọ mi. Ọdẹ sàmà mẹ́, sàmà mẹ́ o, ìpọ̀wọ́sà ẹ̀. Ọmọ mi, ọmọ mi, ọdẹ sàmà mẹ́. Ọdẹ sàmà mẹ́ o, ìpọ̀wọ́sà, ọdẹ sàmà mẹ́ o. Ọdẹ sàmà mẹ́. Ọdẹ sàmà mẹ́. Uwese baba, uwese ọbúyìmẹ, uwese, uwese, uwese baba o, baba uwese, uwese baba, hey, uwese ọbúyìmẹ, ọbúyìmẹ, uwese, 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 oh baba uwese. Uwese baba e, uwese ọbúyìmẹ, ọbúyìmẹ.
Thank you, thank you, thank you, thank you.
Aba o Aba o Aba o Aba o Raba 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 o.
Aki.
Raba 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 o. Raba raba raba. Raba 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 o. Raba raba. Raba raba raba. Aba o aba. Aba o aba. Aba o aba.
Ẹ ṣé o.
Iyari yare. Iyari yare. Yari yare. Iyari yare. Iyari yare. Iyari yare. Raba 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 o. Raba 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 o. Raba raba raba. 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 Iyari yare. Iyari yare. Iyari yare. Iyari yare.
Thank you, thank you. Thank you very much. Ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fún Edo Cultural Troupe all the way from Benin City in Edo State.
Applaudissez pour la troupe de Edo, s'il vous plaît.
Please, please, let's put our hands together. Thank you very much for making this cultural festival awesome. God bless you. We appreciate you.
Merci beaucoup, que Dieu vous bénisse.
Please, all the journalists, cameramen attached to that side, could you please excuse Àgbo àtọ̀ yín o, bàbá wa pẹ̀lú à, gbogbo àtọ̀ yín o, àti gbogbo àwọn bàbá bàbá, gbogbo àtọ̀ yín o. Ẹ jẹ́ kí gbogbo wa tá a wà pẹ̀lú yèyé, ẹ jẹ́ ká lọ jókòó.
Asseyez-vous, s'il vous plaît, et soyez le bienvenu tous les présents.
Ẹ jẹ́ ká lọ jókòó. Gbogbo àwọn bàbá wọn onífìlà funfun látòrí ọ̀dọ̀ bàbá wọn pẹ̀lú à àti gbogbo àwọn bàbá bàbá yòókù akíyín.
Tous les hommes avec
Kábíyèsí sà.
Ẹ ò cameraman, probably kì í sọ pé camera shirt cameraman or techno cameraman, the man in techno. Ẹ káàbọ̀ sí àárín wa, ẹ káàbọ̀ o.
Soyez le bienvenu.
Níbi tí a dé yìí, a tún tẹ̀síwájú.
On va commencer encore.
Bàbá wa pẹ̀lú wa àti gbogbo ẹ̀yin bàbá bàbá, ìlú á máa jọ lé yín lọ́wọ́ o. Bàbá wa Elékùn kọ́ o, àjọṣepọ̀ yín kò ní bàjẹ́ o. Bàbá, mo kí yín.
Àjọṣe lọ́dún tó kọjá, lọ́dún àtúnjọṣe ọ̀làlàlà wọ ọbẹ̀ bàbá tó bá tún dọdún tó bá túnjọ máa ṣe ni. Ẹ jọ̀ọ́, àwọn tí màá pè ń sìn tí wọ́n wá kọrin fún wa. Excellency,
And in Nigerian Book of Record, we have chronicled record breakers, change agents, and impact makers, people who have promoted the cause of Nigeria. And today, we have come all the way from Abuja to induct a custodian of the Nigerian culture and tradition. She is known to be a promoter of the Yoruba culture, and she has contributed very greatly in promoting our culture. And it is our responsibility to elevate such people and position them as a role model for others to follow. And that is the reason why we are here today, to perform this noble assignment and to induct her into Nigerian Book of Record Hall of Fame. But the question is, why are we inducting her? And who is her? Who is she? Sorry. And what has she done? For us to answer the question, I would like you to hear the citation of this woman, which we know has been promoting the culture of the Yorubas. Please, I'd like you to listen to the citation.
Thank you, the DG Nigerian Books of Record. Please, I would like to have the attention of Supreme Majesty, Ambassador Dr. Yeye Lara Fashola. We would like her to please approach the podium here, please. Ambassador, ma'am. All right. Please, before we take our citation, we must know whom we are taking our citation. She needs to be here with us. Thank you. Once again, I want to humbly invite our Supreme Majesty, Yeye Lara Fashola, to please approach us here as we take her citation.
come to the unveiling.
Good afternoon, everybody. My name is Kehinde Charity Awujoola. I'm the editor-in-chief of Green Magazine. Green Magazine is a cultural-based magazine. We talk strictly about our culture, our values, and basically our heritage. And I'm here today to do something very simple, because this woman here, in fact, I cannot say anything again. Part of what I wanted to come and say has been recited here today. Can we please give her a round of applause, please? She's an amazing woman. The first time I met her, she actually changed my disposition about traditionalists. Let me be factual, because I told her to her face. Most of us as we're growing up, we were not really exposed to traditional stuffs. And then there's a way we look at them. I don't know if I'm right. Like they are not, their level of education, intellectualism.
Very right.
But the first time I met this woman and I engaged her in an interview, she blew my mind. Please, can you clap for her once again?
Let's clap for her.
So this magazine is basically about Olokun, and there is no how we can be talking about Olokun without us talking about the priestess, the high priestess of this Orisha.
See?
And that is why we've put together information about Olokun, because we want the younger generation to be able to know about our cultures and tradition. We don't want the whites to come back to tell us our stories. Like my father, Kabiyesi Ooni of Ife will always say. So that is what we are doing here today. She has gone through the process, we've interviewed her, and there are some things that you have to find out in this magazine. Because let me give you one of the things, was that I actually thought she was a socialite. Because when I was asking her, I asked her, I said, as a socialite, she changed my mind immediately. She said she's not. She doesn't attend events that are not related to traditional stuff. And I was so, so, so impressed. Here today, I am going to be officially presenting this copy. This is basically for her and Olokun, Orisha Olokun. I'm presenting this magazine to her today and unveiling it. Nobody has gotten this copy. This is the first time this one is coming out and nobody has read it. So she's going to be seeing it first, and I'm going to be doing the official presentation. Thank you very much.
Thank you very much. Please don't go yet. Stay there. I'll be calling some people to support the idea of this magazine because this is also wonderful. Anything that promotes our culture, we must always encourage it. And that is what Yeye Lara Fashola stands for. Now, I'll be calling on people who are ready to support. High Chief Ambassador Tanimola Oladare, please. What is the support for the magazine? Is there? Ọmọ Ẹ̀gbá ni Mọlúṣàbí. Please give him the microphone. Let us know what he's supporting the magazine with so that we can move faster and faster, faster, faster. Yeye Lara Fashola, you're a wonderful woman. No, nobody is saying anything negative about you. I met you sometime, somewhere along the line, and you know our relationship has been very, very deep culturally. Oh yeah, High Chief Tanimola, say something about it. Please give him the microphone. I know him. He speaks money. High Chief Tanimola, say something.
To the glory of God, to the glory of God and to humanity and to Olokun, we will be supporting with a small cash of 200,000.
Two, I can't hear you, Doctor.
200,000.
Please put your hands together. Also, I'll be calling on another Honorable Junaid.
Thank you very much.
What are you supporting this magazine with? You are a wonderful honorable all the way from Kebbi State. What are you supporting the magazine with?
Standing on existing protocol. Same 200,000.
200. Please let's put your hands together. Where is Honorable Awao?
Thank you very much, sir.
Haji Awao, please give the microphone to her.
Ladies and gentlemen, with the recitation and everything we have had here today, it's a beautiful thing.
Okay.
We'll be copying from her in our area in the north to bring up a thing like this to make people happy, to touch life. With this, 50,000.
Thank you very much. Haji Binta Usman.
Thank you very much, ma.
Give it to Haji Binta Usman. We grew up in the same place in Kaduna.
We appreciate this. We appreciate you. Culture is all what we're standing for. We thank God for this day. We'll also be supporting her with 50,000.
Thank you very much, ma.
Thank you very much. Are Ogboni Shadale, what are you supporting us with? Please, all these people, thank you for making a wonderful donation to us. More productions of this magazine. I don't want to call, but please just do something good. Yeye Lara Fashola deserve our support. Okay. 1 million, oh? What did you say, ma? 1 million?
Still on existing protocol, I'll be supporting it with the sum of 200,000.
200,000. Thank you very much. I don't want to. Our own from the National Theatre is here. Bring it here from the National Theatre. Dr. Abiodun Abi, God bless you, sir.
Yeah, good afternoon, everybody. Yeah, congratulations. My name is Dr. Bill Dumabe. I represent the National Theatre, and that is the home of culture. And people without a culture are no people at all. So we are glad at this. But being a government agency, we won't be able to make any declaration. We are supporting with an amount that I won't disclose here, but we'll get in touch with her. But I'm telling you, we believe in this. We love this. We thank you for all you are doing here. Thank you very much, everybody.
Thank you, Our Royal Majesty Tinuade Babalola Adejuyigbe, Our Royal Majesty. See, if you have not seen any beautiful Royal Majesty, this is one.
You are beautiful, ma. Sorry to say you're pretty.
Thank you very much, everybody. The year has always been a light. She's a really good example to us, the younger generation. And I must say again that I'm very proud of you, and I'm very inspired as well. Well, I think that the last edition that came out, she also featured us. She featured regents in Ondo State. She featured myself and like 4 other regents from Ondo. And definitely, she's someone that I've known for a very long time. And I also, you know how much I love you and how much I support you as well. So definitely we'll reach out to you. Thank you.
I want to call on, is our father, but the youngest Kabiyesi. Okay, somebody stop. Oh, my brother, how are you? How are you?
All right, my brother.
Oh yeah, do something.
All right. Thank you for everything, Dr. Lada. From me and from Kulwade, we are supporting you 200K.
200K. Please put your hands together. Like I said, I'm introducing my father and the youngest royal father in the history of Africa. His Royal Majesty Ọba Oloyede Adeyoba. Kabiyesi sir.
Good afternoon, everyone. I congratulate Yeye Lara Fashola, and also I appreciate you for the sponsor. We will reach out to you.
Thank you very much. On this note, I want to excuse everyone to please step back and go back to your seat because the donation will continue. Okay. Eh? Yeah. Okay, yeah. What are you supporting the magazine with?
First of all, I would like to say a very big thank you to the author-in-chief or editor-in-chief, Madam Kehinde. Thank you so much for featuring me in your magazine. I feel really, really honored and overwhelmed. And I will support this with a token of 500,000.
Please put your hands together.
Thank you very much.
Madam Kehinde, all the people that have mentioned their donations, just bring your account number now. Otherwise, after today, it's your fault. Lẹ́ẹ̀kan sí gbogbo orúbi tá a bá dé a gbọ́dọ̀ kí àwọn onílé bàbá wa kábíyèsí ọba Saheed Adémọ́lá Elégùṣì. Gbogbo ibi tá a bá wà, a kí yín mẹ̀sán-mẹ̀sán, a kí yín méje méje, a kí yín lórúkọ gbogbo àwọn bàbá mi, bàbá wa kábíyèsí ọba Adémọ́lá Saheed Elégùṣì, ìlú yín la wà yìí o, àṣẹ o. Oh yeah, Excellency, you have just 10 minutes. Thank you. Simi, come here. Yín náà ni mo ti ń wọ̀ kán, mo ti rí ìyàwó bàbá wa kábíyèsí olórí Adérónkẹ́ Adémilúyì Ògúnwùsì, olórí Adérónkẹ́ Adémilúyì Ògúnwùsì, olórí Adérónkẹ́.
Thanks for watching GboahTv. Remember to subscribe to our channel for more awesome videos. As we regularly release new content, we reward our top commenters every month. Thank you.